Aláròye máa wí o.
Àwọn aṣọ́bodè gba ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì, aṣọ, oògùn olóró lọ́wọ́ àwọn onífàyàwọ́. Lẹ́yìn tí ọwọ́ àwọn agbófinró ẹnu ibodè ilẹ̀ yìí tẹ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó ń ti ilẹ̀ òkèèrè kó ọjà wọ orílẹ̀-èdè yìí wá, ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti Ọ̀ṣun, Kọ́ńtólà Gambo Iyere Aliyu, ti sọ wípé kí àwọn èèyàn yéé fi ojú ẹni tó ń lépa àwọn onífàyàwọ́ lásán wo àwọn mọ́, owó gidi làwọn ń pa sápò ìjọba orílẹ̀-èdè yìí. Kọ́ńtólà Aliyu ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ yìí nínú ìpàdé oníròyìn àkọ́kọ́ tó ṣe gẹ́gẹ́ bíi ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, èyí tó wáyé lólú iléeṣẹ́ ọ̀hún tó wà lágòdì sí Ìkọ́làbà nìbàdàn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2025 yìí. Ó ní ojú tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà fi máa ń wo àwọn kọ́sítọ́ọ̀mù ṣáá ni wípé wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba tó máa ń dọdẹ àwọn onífàyàwọ́ lásán. Bẹ́ẹ̀ pàtàkì iléeṣẹ́ ọ̀hún ni láti pa owó ńlá wọlé sínú àpò ìjọba, èyí làwọn sì ń ṣe déédéé gẹ́gẹ́ bí òfin ṣe ró wọn lágbára. Nígbà tó ń fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ lọ́wọ́ àwọn tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn onífàyàwọ́, ọ̀gá àwọn aṣọ́bodè náà sọ báyìí wípé ọ̀pọ̀ àwọn afurasí ọ̀daràn lọ́wọ́ wa tẹ̀, ṣùgbọ́n a ò tí ì fẹ́ sọ iye wọn ní pàtó títí tí ìwádìí tí à ń ṣe lọ́wọ́ lórí wọn yóò fi parí. Ní kété tá a bá ti parí ìwádìí wa náà la máa gbé àwọn tó bá lẹ́jọ́ jẹ́ nínú wọn lọ sí kóòtù gẹ́gẹ́ bí ìṣe wa. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣeyọrí rẹ̀ láàrin àsìkò tó dé, Kọ́ńtólà Aliyu sọ wípé nínú oṣù kẹwàá tá a ṣẹ̀ṣẹ̀ lò kọjá yìí nìkan, owó tó lé ní bílíọ̀nù 10 náírà la pa wọlé sápò ìjọba. Lẹ́nu oṣù tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, a ti pa owó tó ń lọ bíi bílíọ̀nù 9 náírà, nígbà tí àpapọ̀ owó tí iléeṣẹ́ yìí ti pa wọlé láti inú oṣù kínní débi tí ọdún yìí dúró dé ń lọ sí bíi mílíọ̀nù lọ́nà 80 náírà. Fún ìgbà àkọ́kọ́ látìgbà tí àwọn aṣọ́bodè ti ń gbẹ́sẹ̀ lé ọjà táwọn fàyàwọ́ bá gbé wọ orílẹ̀-èdè yìí lọ́nà tí kò bófin mu, àpò ìrẹsì ńlá tó ń lọ bíi 4,000 ni wọ́n gbà lọ́wọ́ àwọn arúfin tí inú ọgbà wọn níbẹ̀ sì kún fún ìrẹsì lásìkò ìpàdé oníròyìn yìí. Lára àwọn nǹkan tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ gbà gẹ́gẹ́ bí àṣeyọrí wọn ní kẹ́ẹ̀gì ńláńlá 403 tó kún fún epo bẹntiróòlù, táyà àlòkù tó fi ẹyọ 196 níye, ìdí aṣọ àlòkù tá a tún mọ̀ sí bọ́síkọ̀rọ̀ 96 àti ìdí 19 mí-ín tó wà nínú àpò ńláńlá. A tún rí àpò ńlá mẹ́sàn-án tó kún fún àlòkù bàtà pẹ̀lú àpò 25 tó kún fún àlòkù báàgì ilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n èyí tó jẹ́ pabambarì nínú àwọn ẹrù wọ̀nyí ní egbòogi olóró tí wọ́n dì bàǹbàbàǹbà sínú àpò lọ́nà 89 pẹ̀lú oríṣiríṣiì oògùn òyìnbó. Ó wàá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè pátápátá lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Bashir Adéwálé Adéníyì, àti ìgbìmọ̀ alákòóso rẹ̀ nílùú Àbújá pẹ̀lú Ẹnjiníà Ṣèyí Mákindè tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àtìlẹ́yìn wọn fún ẹ̀ka iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn náà tí wọ́n fi rí àwọn àṣeyọrí wọ̀nyí ṣe. Bákan náà ló fẹ̀mí ìmoore hàn sáwọn ìlú tó wà lọ́nà ẹnu-bodè orílẹ̀-èdè yìí fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. Kọ́ńtólà Aliyu sọ wípé ní kété tí òun dé gẹ́gẹ́ bíi ọ̀gá iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn yìí lòún ṣètò àbẹ̀wò sí wọn pẹ̀lú ètò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ará ìlú náà tí wọ́n sì ń ṣàtìlẹ́yìn tó yẹ fún òun, nítorí àwọn ọba àtàwọn ará ìlú ni wọ́n mọ àpàdé àti àlùdé gbogbo ọ̀nà tó wà lágbègbè ìlú wọn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.